Ọ̀rọ̀ mẹ́mù ti wá di àsàsí. Ọ̀rọ̀ afẹ́ jẹ ìmáàmù àjẹ ìmáàmù kò gbọ́dọ̀ dá wàhálà lẹ̀. Àkọ́kọ́ náà àwọn tí wọ́n bá jẹ́ òun náà làwọn ọba. Ẹ̀kejì, òun náà làwọn àfáà bú, àwọn àfáà oníjẹkújẹ. Ọlọ́run bí yín o. Ààrẹ rí àwọn èèyàn, ààrẹ àwọn èèyàn jẹrẹ mọ́nà nígbà táwọn àfáà ń ṣẹ̀sín lórí Facebook, orí TikTok. Àwọn tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ wa náà, ẹlòmíì ó kọ́ wa nu comment ni, "Ah, this àfáà ìṣe lérí bú o." Òun ni gbogbo jákujàku tí ń ṣẹlẹ̀ wípé ìdílé ló fi ń jẹ ìmáàmù. Gbogbo ìdá ń ṣe yìí, àti ilẹ̀ Haúsá náà ó ti wá o, onádanàdẹ́ ní o, kọ́tàkọ́tẹ́ ní o. Ìdílé wo ni wọ́n fi ń jẹ ìmáàmù? Ṣé o dá nẹ́bí sọ fún wa nu? Ìta bá Ìsìlámù ilẹ̀ Yorùbá dé nìyẹn. Àwọn àrùn sáyé, ẹ̀kọ́ Ìsìlámù hàn lára wa. Ìlú Ọ̀yọ́, Ọlọ́run wá kádàrá wípé wọ́n jẹ ìmáàmù. Ṣé ń tẹ̀lé mi, jàmá? Wọ́n jẹ ìmáàmù. Ọ̀rọ̀ ìmáàmù wá di wípé àwọn èèyàn kan, àwọn dúró dúró wípé ìmáàmù tó jẹ yìí, alhamdulillah, ìmáàmù ti wà nílẹ̀ yìí, kò ń ṣe ìmáàmù àwọn oníbídíà. Ẹ má tẹ̀lé mi o. Ẹni tá a sì ń pè ní ìmáàmù tí ó jẹ́ aṣáájú, ìmáàmù ò kí ń ṣe fún pátì kan o. Ibi tá a bàjẹ́ délẹ̀ Yorùbá nìyẹn, tí a mọ̀ wípé ẹni tá a bá ti pè ní ìmáàmù, kọ́kọ́ lọ gbà wípé gbogbo tọ́lọ́run kò sí ọ lábẹ́ wọn ní jẹ́ kankan náà. Kọ́kọ́ lọ mọ̀, ẹni tí ó jẹ́ olóòótọ́ yóò wà lábẹ́ ìmáàmù, ẹni tí ó jẹ́ onírọ́ yóò wà lábẹ́ ìmáàmù. Ó wá di wípé ká máa béèrè lọ́wọ́ ìmáàmù wípé iṣẹ́ wo ló fẹ́ ṣe lára ẹni tí ó jẹ́ onírọ́? Ṣé ń tẹ̀lé mi? Ẹni tá à ń pè ní ìmáàmù, àwọn onímọ̀ ó wà lábẹ́ rẹ̀, àwọn aláìmọ̀ ó wà ní abẹ́. Ó wá di ká máa béèrè wípé iṣẹ́ wo ni ìmáàmù fẹ́ ṣe lára aláìmọ̀? Gbogbo táwa ń rí, ó wá ń jọ ìkan ọ̀tẹ̀, bíi tí APC bá wọlé, kó wá máa fi lá PDP lójú wípé sórí pé àwa la wọlé. Ibi tá bá Ìsìlámù ilẹ̀ Yorùbá dé nìyẹn. Àwọn àrùn sáyé, ẹ̀kọ́ Ìsìlámù hàn lára wa. Àmọ́ lónìí, ibi tí mo ti lọ ní pé wàhálà afsada dina ila al-muluk, àwọn lọ́balọ́ba wọ́n ti dojú ẹ̀ bólẹ̀. Ẹni tó bá wu ọba tó mọ̀ wípé eléyìí òun ni títí wa, òun lọ́ba yàn. Ṣé òun tánẹ́bì ni àfihàn lórí nìyẹn? Kódà bí mẹ́mù ò lè dákẹ́ fatia, ṣọ́ba ti yàn náà, òun ni wọ́n fi síbẹ̀. Òun ni gbogbo jákujàku tí ń ṣẹlẹ̀ wípé ìdílé ló fi ń jẹ ìmáàmù. Gbogbo ìdá ń ṣe yìí, àti ilẹ̀ Haúsá náà ó ti wá o, onádanàdẹ́ ní o, kọ́tàkọ́tẹ́ ní o. Ìdílé wo ni wọ́n fi ń jẹ ìmáàmù? Ṣé o dá nẹ́bí sọ fún wa nu? Ìgbà yẹn wá ni wọ́n mọ̀ wípé ah, èèyàn kan kì í ṣọmọ ìdílé kan, tí àwọn àfáà sì wà ńlẹ̀. Àwa dojú ẹ̀sìn dé. Àkọ́kọ́ náà àwọn tí wọ́n bá jẹ́ òun náà làwọn ọba. Wa ahbaru su'in wa ruhbanuha. Ẹ̀kejì, òun náà làwọn àfáà bú, àwọn àfáà oníjẹkújẹ. Ọlọ́run ó bí yín o. Gbogbo àfáà tó jẹ́ pé ọ́sìn gbẹ́rẹ́ bí 1 million sára, tí wọ́n bá yan ìmáàmù kan tí ò tẹ́ lọ́rùn, tí ìmáàmù yẹn bá fi lè wà wájú, tí wọ́n bá wà lẹ́yìn ẹ̀, àfà ìkírun lẹ́yìn ìmáàmù yẹn ni ìmáàmù yẹn ò ní jáde láyé. Èèyàn méjì wọ́n ń wá ìmáàmù, ọ̀rọ̀ ìmáàmù ti wá di àsàsí tó fi máa ta kéré yìí. Á lọ òde, wọ́n pè wọ́n wà sí ni, èmi ò kúdùn ẹ̀. Ẹ lọ òde báyìí, ẹ dé báyìí, gbogbo sísẹ́mù dàrú. Bó lẹ́yìn tí ń kéwú, ẹ̀ wo nǹkan tẹ́ ń ká, ẹ̀kọ́ ń sọ ni, ẹ̀kọ́ ń sọ lórí ni, ẹ̀kọ́ ń ṣe kíní. Ṣé tí bàbá mi ní fojú sí kéwú, ṣé ní fojú sí? Nígbà tí mo ti fojú sí tí ń wí ẹ bí wọ́n ti wu bàbá mi kí n rí, bó ti wọ́ Ọlọ́run kí n rí náà mo rí. Àṣàsí ò wá bẹ̀rẹ̀. Àwa torí pé à ń jẹ ìmáàmù nílùú kankan, lágbègbè kankan, àwọn àfáà di alásàsí. Tọ́ba tó wá sàṣẹ́ lónìí tí ó mú, wọ́n wá máa mú àwọn assassin ní ayatollah, wọ́n máa fi lépa àfáà. Ẹ dákun, ṣé ìmáàmù jẹun tí èèyàn sọ wípé mo fẹ́ jẹ ni? Tó o bá mọ ìbéèrè tó wà wájú Ọlọ́run ò ní wà. Wàbẹ́ nufusa walam yarbahu, àti wá ta ẹ̀mí ara wa lọ́pọ̀. Ààrẹ rí àwọn èèyàn, ààrẹ àwọn èèyàn jẹrẹ mọ́nà nígbà táwọn àfáà ń ṣẹ̀sín lórí Facebook, orí TikTok. Àwọn tí wọ́n fẹ́ tẹ́tí gbọ́ wa náà, ẹlòmíì ó kọ́ wa nu comment ni, "Ah, this àfáà ìṣe lérí bú o." Ẹlòmíì akọ̀dà lónìí, "Why did you call him olórí bú? YouTube olórí bú." Nígbà táwọn àfáà ti kọ́kọ́ bàjẹ́, táwọn ò bá búra wa, bó o la ṣe fẹ́ fàyè ilẹ̀ fáwọn tí wọ́n comment? Walam yaglu fil bay'i athmanuha. Ohun táwa la gbé dání, Islam táwa la gbé dání kò níye lórí mọ́.
Laqad rata'a al-qawmu fi jifa. Àwa dàbí òkun bètè. Ṣe ẹmọ tí mọ́tò bá gbá ẹran tó pa ẹran tó kú, tí ẹ ṣe pé àdú tó ti kú gífà? Ṣe ẹmọ ibé Ìsìlámù ti ní ẹ má débi òkun bètè? Nígbà tí ò bá sẹ́ni tó súnmọ́, tí ó bá fi lò bí ọjọ́ 2, ọjọ́ 3, kí ni yóò máa ṣe? Yóò máa rùn. Bá a ṣe rí nìyẹn. Ìyẹ̀bínú lízìlà ákìlì àǹtàlùhà. Onílàákà ìlú mọ̀ wípé bá a ṣe rí, báwa mùsùlùmí ṣe rí, àrùn sáyé. Onílàákà yìí ni ó mọ̀ wípé Ìsìláàmù lọ lọ́tọ̀, àwa ń gba ọ̀tọ̀ ni. Àkọ́kọ́ òun ni wípé Ìsìláàmù, ẹni tí ó bá jẹ ìmáàmù nínú ẹ̀sìn yìí, wọ́n ṣe fún pátí o. Bó ṣe máa jẹ́ ìmáàmù fún Sálàfí ni wàá jẹ́ ìmáàmù fún ní Súfí, ni wàá jẹ́ ìmáàmù fún Ṣíyà, gbogbo tó bá lè pè wọ́n, ìwọ ni ìmáàmù ìlú. Ó wá di kó mẹ́ sọ fún Sálàfí pé eléyìí àṣejùré o lọ́dọ̀ tiẹ̀, ìwọ filẹ̀. Onísúfí, àṣejùré lọ́dọ̀ tiẹ̀, ìwọ filẹ̀. Ṣíyà, àṣejùré lọ́dọ̀ tiẹ̀, ìwọ ṣe kíní, ìwọ filẹ̀. Ìmáàmù ń ṣe nǹkan táwọn èèyàn kan máa pàpè mọ́ra rẹ̀. Àkọ́kọ́ nù ni. Ẹlẹ́ẹ̀kejì nínú wáàsí lórí ọ̀rọ̀ ìmáàmù Ọ̀yọ́ yìí náà ni kí mẹ́sẹ̀jì máa lọ, òun náà ni wípé ṣé ẹni tí Ọlọ́run bá yàn sí ipò kan, ó wá o kò wá o, Ọlọ́run wá ní kí ipò yẹn tẹ̀ ẹ́ lọ́wọ́, ó wọ Ọlọ́run kó yàn ni. Ẹ tẹ̀lé mi ibi tẹ́ ti mọ̀, ẹjá lọ náà àdìsá Ànábì wa Muhammad. Ànábì jókòó pẹ̀lú àwọn sàábé lọ́jọ́ kan. Ànábì wá wò wọ́n sáà. Ànábì wọ́n sọ fún wípé iza ahabballahu abdan. Sórí kìí sọ̀rọ̀ ìmẹ́mù nìkan, ìwọ náà tó mẹ́ ń bi Ọlọ́run wípé kí ló dé tó fi dá fún eléyìí tí ò dá fún mi, kí ló dé tó ń lo mọ́tò tèmi ò lò, kí ló dé tó ń kọ́lé tèmi ò kọ́, kí ló dé tó ń bímọ tèmi ò bí, ló fi mọ̀ pé Ọlọ́run ló kọjú sí o. Ànábì ní iza ahabballahu abdan, tọ́lọ́n bá nífẹ̀ẹ́ ẹrú kan, ẹ máa tẹ̀lé mi, ibi tí ọ̀pọ̀lọpọ̀ ti fẹ́lì ní nẹ́ẹ̀dá Jibirila. Ọlọ́run bá pe Jibril ìpè yá Jibril, inna Allaha yuhibbu fulanan. Ọlọ́run ní èmi Ọlọ́run mo nífẹ̀ẹ́ lágbájá o, èmi Ọlọ́run ṣe kí ni? Fa ahibbahu, ìwọ Jibril bẹ̀rẹ̀ sí nífẹ̀ẹ́. Fa yuhibbuhu Jibril, lẹ́sẹ̀ kan náà, ṣe mọ̀ pé àṣẹ ti wá láti ibi tó ga jù, Jibril ó bá bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́ rẹ̀. Fa yunadi Jibril fi ahli sama, Jibril ó bá pé àwọn tí ń bẹnu sánmà wípé ẹ̀yin ará sánmà, inna Allaha yuhibbu fulanan, Ọlọ́run lóhun nífẹ̀ẹ́ lágbájá o, fa ahibbuhu, ẹ̀yin náà lọ ẹ bẹ̀rẹ̀ sí ní nífẹ̀ẹ́. Sórí ohun tó mẹ́nu orí kò ń bínú ẹni tọ́lọ́run ṣàánú, sórí pé títí ẹ kò ń bàjẹ́ sí ni, ìkan tí wọ́n ti parí lókè tí wọ́n fẹ́ dàrú nísàlẹ̀, tó mọ̀ ẹgbẹ́ tí ó kọ̀ mẹ́ dàrú ni. Fa yuhibbuhu ahlu sama, àwọn ará sánmà lẹ́ẹ̀kan náà tó bá ti wá gbọ́ bẹ̀rẹ̀ pé ah, Ọlọ́run nífẹ̀ẹ́ rẹ̀, ìwọ Jìbìrìlù nífẹ̀ẹ́ rẹ̀, kí ló tún kù? Gbogbo ará sánmà náà bá máa nífẹ̀ẹ́ rẹ̀. Fa yuda'u lahu al-qabul fi ahli al-ard. Táwọn bá ti nífẹ̀ẹ́ yẹn, gbogbo ará alẹ̀ yìí à ní choice àfi ká máa nífẹ̀ẹ́. Ẹ kàn rí pé gbogbo ayé fẹ́ràn èèyàn, òun kọ́ wọ́n ti parí iṣẹ́ rẹ̀ lókè, èyí tó hàn sí wọn sàlẹ̀ lọ́kọ̀ bí ní gbogbo èèyàn pẹ̀lú láìka lájì, èyí ṣe gbogbo èèyàn ló láìkí rẹ̀, Ọlọ́run ló ti kọ́kọ́ bọwọ́ lùwé rẹ̀. Ó ná máa kí wọ́n náà ní èmi náà ní nǹkan tí mo lè fi jẹ ìmáàmù. Nígbà tí wọ́n mú yín yìí, ẹni tí wọ́n mú yìí, ẹ má wá dúró ń dúró wípé torí àti ń ráwọn kan táwọn náà ń jáde nígbà táwọn ará bí táwọn sọ wípé àwọn làwọn ní ìmáàmù, tí wọ́n marginalize àwọn kan, àwọn kan náà ti ń jáde, ìmáàmù wo gan kíní kan ṣé báwọn bàbá yín ti ń ṣe nu ṣe àjọ jókòó pé ìmáàmù sákìyèsí ni. Tá a bá pe ìmáàmù sákìyèsí, á wà jọ orí wípé èyí tọ́lọ́run ṣe fún ọ yìí, àmọ́ pọ́lọ́run ló ṣe, àwa náà ṣe kíní, àwa náà gbà. Bí mùsùlùmí ti máa ń rí nù. Àmọ́ ọ̀rọ̀ ìmáàmù kódà tó fi máwọn agbègbè kankan, àdúgbò kọ̀ọ̀kan, ká má tẹ̀ sọ ìmáàmù lú. Àìmọye mọ́ṣáláṣí ni wọ́n tì, wọ́n ṣe irú ẹ̀ ní àwọn mọ́ṣáláṣí kan, ní mọ́ṣáláṣí alájà alágége ń bẹ̀ yẹn, tí wọ́n ti mọ́ṣáláṣí, à ń fa ìmáàmù níbo ẹbẹ̀ náà ni, bóyá fa ńlá ni ọmọ ẹ̀tẹ́ ẹmẹ́jà sọ kíní di kíní. Àmẹ́ ń ta fẹ́ lò ní wípé ọ̀rọ̀ afẹ́ jẹ ìmáàmù àjẹ ìmáàmù kò gbọ́dọ̀ dá wàhálà lẹ̀. Ọ̀rọ̀ mo fẹ́ dé ipò, irú ẹ̀ náà bẹ́nu sọ tó ní kálukú wà. Tó bá ti dù tọ́lọ́run bá ti ní ó bọ́ sọ́wọ́ lágbájá, ẹkún ẹmẹ́ dàrú. Tó lọ́jọ́ tó bá ti dàrú, ó mọ̀ bóyá Ọlọ́run padà ní kó bọ́ sọ́wọ́ wọn náà, àwọn tí ó dàrú lọ́lọ́run kò tì wọ́n náà. Bó ti rí nu o. Nítorí bẹ́ẹ̀, astaghfirullah li wa lakum wa atubu ilayh.